The story of Oba Ovonramwen, how he was taken to Calabar. You know why you read? Na ya Ovonramwen ari Calabar. When the British came, they invaded our land. They came uninvited. They destroyed our sacred worship. They loot all our artifacts, all our gold, all our valuable items from the palace. They loot them and they took our kings to Calabar. If you go to the British International Museum, as I'm talking to you right now, you will still see all these valuable items that was stolen, that was looted in the ancient city of Benin in the year 1897. My father, Monday Edo Igbinidu, a living legend, sang it to analyze the story. But I choose to remix the song to tell the British that we are still angry. We need them back. DJ, smash it for me. Ogbaisi, let's go.
It's Hosting on the beat.
MC Jerry Angel no dey mother no. The village, who is city? We blow
Ogbaisi mẹ n'ogie mwa o. Ogbaisi mẹ n'ogie ni ko ma. Obora mẹ wewe lórí o. Ogbaisi mẹ n'ogie mẹ. Ogbaisi mẹ n'ogie mwa. Ogbaisi mẹ n'ogie. Ogbaisi o. Ọba kedore, ìwé ìgbòho kedere. Okwu ebure nọ na mụ obora mẹ gari Calabar. Bora mẹ Ogbaisi, Ogbaisi mẹ n'ogie. Lọta yu kọkọ na bi ogbada wẹ lórí ẹdẹ. Ọmọ nínú yẹn wà lọ, máa lórí ẹdẹ láyé wà lọ. Ọmọ ìmá kò lè wò, ẹ̀mẹ̀ má kò lè wò. Ó wá balẹ̀ kà ó, ọjà kò yẹ náà yá. Ológo sẹ́, ọba ìṣàkó, ké ọba kàwáyé, ìyá súnmọ́ kò lè bò. Ìyá sàmì lọ́ba ìbò. Bena iyena, ima eke na iye o. Lopeke de ile kwe tó mọ́ lógo máa kú. Bọ́rí ayé, ọ̀kí àgàlẹ̀. Ọmọ tó máa mi lágbọ́n pé lẹ́kọ̀ọ́ ajé o. Ẹ̀rọ kò ní gbogbo, lọ́gí lọ òjò. Ogbaisi mẹ n'ogie mwa o. Ogie mwa ne tan, ogie mwa ne te. Obora na wewe lórí o. Ogbaisi mẹ n'ogie mẹ, Ogbaisi mẹ n'ogie mwa, Ogbaisi mẹ n'ogie, Ogbaisi o.
Many ones want for rolling up. When I go, then artifacts. They don't know where we pull it out. Now we dey tell them bring it back. They use our money for bank. We say bring it back. They say bring it back. Then they use our money for bank. We say bring it back. They say bring it back. I say make them bring am for we. Mama, it's a party, my way. 1897 the peace. I be home, I don't tell me how I feel. Papa, me tell about do, do, do. Anyhow, no, we now, go, go, go. You don't know what I'm in my own. I want to look at the dog and kill my own.
Ogbaisi mẹ n'ogie mwa o. Ogbaisi mẹ n'ogie mwa. Obora na wewe lórí o. Ogbaisi mẹ n'ogie mẹ. Ogbaisi mẹ n'ogie mwa. Ogbaisi mẹ n'ogie. Ogbaisi o. Emo ki mo to ki, ave ko ni kuwe. Ave ko to ki, oye ba ko ya re. We na ni ta be, kuku ta be one se o. Rame le mo de lo, rame ya si wa le. Na so ko tu wa ma swe, ya gbe si ni ma lo ti ki le. Ẹ wa lo kiri kan, ọ̀gá ẹ.